Láàrin ìlú, ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Etí ọba nílé lóko, èèyàn ló ní.
Lóní kó mọ́ kí á lóní wàrà ṣẹṣà. Mo wọlé lórúkọ bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́. Bí ìdánìkan ṣe, ẹ̀mí mímọ́ ló ń tì mí lẹ́yìn. Tẹ́ bá ti ń gbọ́ tó dín, ó yẹ kí ẹ ti mọ̀ pé mi náà ni. Ẹyẹ méjì ò ń jàṣà, Ọlọ́run ló wà lẹ́yìn mi tẹ́ fi gbóhùn mi rekete. Tọ́lọ́run bá lò ṣe mọ́ ẹ̀sìn adé, tọ́lọ́run bá yọ ọwọ́ ayé àtútọ́ sí mi lára, tọ́lọ́run bá lòun ò bá mi lọ́jà mi á tú. Àánú Ọlọ́run ni mo fi ń yọ fanda. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tó bá ti dọjọ́ Àlàmísì ní aago 4, a máa gbé yín níbẹ̀, màá máa gbé yín trabayé náà ni. Ibì kan ṣoṣo náà lẹ ti ń gbé gbọ́ ohùn wa lónìí. Òun náà ní St. Anne's, ìjọ Han mímọ́ Mọ̀lété nílùú Ìbàdàn. Fortress Radio ní tó ń fúnni lókun ní gbogbo ọjọ́. Giving you strength all day, there is only one fortress. Any other fortress is a counterfeit. Fàyíìsì gangan mo lọ rọ bọ́tìnì mi. Ẹ máa rí pé ó tó jẹ́ mẹ́ta tẹ́ẹ̀rí Fàyíìsì. Ó gbé direct score méjì ló bá wá o. Ẹ̀wọ̀n táwọn ọmọ pẹ́ bá ti gbọ́ pé báyìí, bí wọ́n fi lélẹ̀ kọ́ lọ rẹ́ǹtì ilé, kọ́ lọ gba hòtẹ́ẹ̀. Wọ́n Fàyíìsì ṣe rí nìyẹn o. Àmú lọ bẹ̀ wá kó tó wá produce mi lónìí ni. Ó ti gbé direct score pé Chelsea máa lose lẹ́ẹ̀mejì. Chelsea náà kò dẹ̀ má ṣe bẹ́ẹ̀ lápá ti yín bẹ́ẹ̀. Mẹ́rin mẹ́rin ni wọ́n á di bàbá lẹ́kẹrin. Ṣé bí life ṣe rí nìyẹn? In fact, ayé sọ débi wípé ó ní Chelsea against Chelsea, Chelsea go still lose. Ẹgbẹ́ ti wọ́ọ̀sì gan. Ṣùgbọ́n láì dé ìnà pẹ́nu, oh my Lord, where is the virgin? What happened to the virgin gangan ló ń jẹlẹ nígboro yẹn. Ó ní màmá fi sọ wípé ẹ káàárọ̀ ológì yín ni, ẹ káàsán onípitó yín ni, ẹ káalẹ́ ológògóró yín ni. Àyìndé yín bàdí làwọn girls máa ń pè mí. Nígbà tí mo ti gbọ́ lọ́n gbọ́ ló ti di Àyìndé yín lọ́n lógo. Abraham Ogunlẹ́yẹ lórúkọ tèmi. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Ákìmí títí wá ní òṣùpá ro láàrin ìràwọ̀. Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ òmọ́lẹ̀ tó ṣùpá. Àṣẹ Olódùmarè ni. Àánú ló gbé mi débi, kò ń ṣe mímọ́ sọ̀rọ̀. Nítọ́jú orí mo kéré, nítọ̀rọ̀ ẹnu mi mọ́ sọ. Àánú Ọlọ́run mo fi ń yọ fanda. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ máa. Ètò gangan ni gbogbo ọjọ́ Àlàmísì ní aago 4. Òun náà lẹ́tí tí ń gbọ́ ringíringí yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé update màá kọ́ gbé sí létí. Tí bá ti wá já yín tó proper, a máa wọnú ìròyìn ọlọ́ni. Agbámi ìròyìn pátápátá máa gbé sí létí. Látòrí green app yẹn, a máa dórí Facebook, a máa dórí IG, a máa dórí TikTok. Ẹ Twitter yẹn wọ́n fẹ́ sọ̀kọ̀ fẹ́ Twitter, Ọlọ́run ni ò jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Uber ni mo máa ń gbé débẹ̀, nítorí mo máa avoid sí finish. Ó pẹ̀ olólùfẹ́ mi pátápátá látòrí IG dórí TikTok, látòrí TikTok dórí Twitter, gbogbo pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ ṣe ń follow, bẹ́ẹ̀ ṣe ń like, bẹ́ẹ̀ ṣe ń comment, bẹ́ẹ̀ ṣe ń share, bẹ́ẹ̀ ṣe ń gbé mi débẹ̀ gangan ni mo ṣe like ẹ̀. Ìdíbàjẹ́ òun wọnú ọ̀rọ̀ yín. Ó pẹ̀ yín tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ẹ̀bùn wa pàtàkì ti give away yẹn, 31 claim prizes yín. Ẹ ṣé gan ni, God bless you. Bosque of Ontario òun ló gbé yín débẹ̀. À ń sọ wípé more blessings sir. Ẹ ṣé gan ni. EFC Etí Ọba Fans Club kò ní bàjẹ́ fún wa. Wọ́n ní pé nínú ọdún 2022 yìí, prophecy tèmi ń give gangan rèé. Ayọ̀ Banks máa gbọ́ mi, a máa ja ibi ẹni jẹ lótò ni, ayé ò ní jẹ́ bí ẹni jẹ́sù. Mo dẹ̀ jẹ́ kó yá àwọn boys wípé ayé management la wà yìí, àti ìmọ̀jọba tó tún máa wọlé. Outing tó bá ti kọjá 2K, mo fi àánú Ọlọ́run bẹ̀, máa invite mi. Gbogbo tó dẹ̀ ń threatening life na turn by turn. Aláyé gbàgbé, even when e reach your turn, you go still dey on top. Ẹ ṣe Èdùmàrè àní jábọ̀. Olúwa, mo ti wá dé lọ́sẹ̀ yìí, àánú ni mò ń gbàdúrà fún. Gbogbo ogun, I will get back to you. Bá mi yọ kúrò ní ọ̀rọ̀ mi. Wọ́n lá pé mi ì tí ìṣòbìrì láṣọ wò ní oṣù yìí, sorry, nínú ọdún yìí. Ọlọ́run ṣàánú fún mi. Àwọn tó dẹ̀ ti ṣòbìrì láṣọ wò, wọ́n wà ní stúdíò báyìí. Tó bá ti wù ẹ́, ìwọ ni kò ṣe. Àwọn ò ṣépè fún wọn, wà ń béèrè àánú ni.
Update láti gbòòrò ló ń sọ wípé our bills are different na why I no dey follow anybody compete. Bí kí n fagídí ṣe gbajúmọ̀, èmi ni mo mọ bùkátà tí mò ń bọ́. Má pressure mi, my dear, a sì ní 11 months to go. Alhaji Afọlábí Ọlásùpọ̀, gbogbo UK, bàbá mi láti ìlú fọ̀kọ̀ nìyẹn. Akúkú ìtọ́jú mi, Alhaji ń gbé mi débẹ̀ sà. In fact, wọ́n béèrè Faiz gan, wọ́n ní Faiz wà dáadáa, Faiz ń ṣe normal. Kú ìtọ́jú wa, God bless you, sir. Buy sweet plantain chips. Ìkan lára àwọn tọ́jọ́ ń díje APC náà ni fún gbogbo ẹ̀yin yahoo yahoo boys, kẹ́ ẹ lọ gbáradì o. Wọ́n ní Pablo ṣó ti ra frying pan, Mula ṣó ti ra wàkàrà, nǹkan Mula ìyàwó Pablo, wọ́n ní ṣe ti ra show glass. Kọ́kọ́ yín bá ṣe ń dín chips ní kẹ́yìn máa kiri ẹ̀. APC ló ti promise ẹ̀ fún yín 2023, all yahoo boys will be selling chips. Update láti gbòòrò ayé náà nìyẹn. Wọ́n ní gbòòrò kankan náà ti máa ta chips yẹn. Wọ́n ní a town hall different. Parí ẹ̀ nà Faiz. Akínbà ló ní gbogbo New Jersey, àwọn náà ń gbé mi débẹ̀. Ẹ ṣe gan ni. In fact, ẹ ní faragbọ́fà láṣẹ Èdùmàrè, ìdìbàjẹ́ ò ní wọnú ọ̀rọ̀ yín. Update yìí rèé, àtòrí Faiz máa ti bẹ̀rẹ̀. Wọ́n ní, "Dear man, the street might look clean, but never walk barefooted. This is not about streets." Ọ̀rọ̀ mi jọ bí òwe, ọlọ́gbọ́n ló lè yé. Ọ̀rọ̀ mi jọ bí àṣàmọ̀ fáwọn tó gungi kọjá ewé. The street might be clean, but don't walk barefooted. Ẹni tó walk barefooted, in fact, ó ní pedicure tó ó ní láṣẹ bí pedicure 40K kẹsẹ̀ tó wà òkè last. Ó nígbà tó wà pẹ́ nípa ìwọ ló ní street mo fẹsẹ̀ rìn bẹ́ẹ̀, ó ṣe mú sọ pé kò wọ socks. If you get it, if you don't get it, forget about it. It's gone, it's gone, ó ti lọ. Dáìró tó sì nílùú gbogbo UK, apárí ọmọ Yakuba ọ̀rẹ́ mi ni àbìsàbìsà ṣóòtútù yẹn ti ń dárún ẹ padà síwájú. Ó ní life hard, life hard, you still get three girlfriend. How life wan take easy for you? Three orphanage kids. Bó bá ṣe ń bílẹ̀ lọ́sàn-án máa bílẹ̀ lọ́sì. Tí life bá soft, mélòó ló fẹ́ fẹ́ bíi dozen kan? Wọ́n ló ń ṣeré ọ 2023, àpá ọmọ ọwọ́ ni o. Kó máa manage, kó strategize. Tactics ní gbogbo kínní. Valentine tún ti ń bọ̀, tactics ni. Wọ́n máa tètè reply, wọ́n máa flash, wọ́n máa call ẹ̀, tactics ni. So after December, February 14 báyìí, àwọn tún yà lọ sí gbòòrò street ni o. Mo dẹ̀ ń jẹ́ kó máa yé yín pé any moment from now, mo lè tún sọ sókè kí n fojú gbà á. Bẹ́ẹ̀ kọ́ ló ní tó ẹnu mi. Bó bá dẹ̀ wù mí, mo lè tafà sókè kí n yí dóborí. Wọ́n ní kó wà kẹ́fù kó má fara gbọ́ fàmà ìdíyà ó sọdún tuntun. Ìròyìn tó bá dọ́dọ̀ mi, ó kọ mí lóminú. Update mi láìkẹ́ ẹ̀ pé wọ́n á fi amúgbó Ṣadé orí nítorí ilé POP. Ẹ bá dé pé ẹ wá padà gbóyún. Amúgbó náà wá gbọ́mọ ìkókó, wọ́n á fi gbó sí lẹ́nu. Gbogbo wa di ìgbójọbí. Ọkàn yóò ní balẹ̀, ẹ ní túngbà. Ẹ àwọn ọlọ́pàá wọ́n ti ń trace bọ̀bọ̀ yẹn ìgbébo ló wà torí fọ́nrán yẹn bí mi nú sà. Ọ̀tọ̀ nípò fámugbó, ó tún fọmọ ìkókó lámugbó mu. Tọ́ba wo àkọsẹ̀jáyé ọmọ kìkì ìdá ìfinú a máa rí lákọsẹ̀jáyé ẹ̀. Bàbá amúgbó ti fọmọ ní igbó mu. Igbó ń ṣe flex o. Igbó ń ṣèjì rẹ̀, ètò ló máa ń wọ alákìsà tó máa ń sọ ọ́ donígbà aṣọ. Igbó bá wọlé ẹ, aláṣọ asọ́dọ̀ alákìsà ni o. Pàkẹ́fù oko mọ nǹkan tó ń ṣe lọ́dún tuntun yìí. Wọ́n ní ṣé dandan ní kẹ́ ẹ lájá ni? Mr. Àjàlá, kẹ́ ẹ dáhùn. Wọ́n ní tẹ́ wọ́n ń ṣalẹ̀ kiri patí nítorí oúnjẹ ajá, nítorí oúnjẹ ajá wá di jálajàlá kiri. Update ẹ̀ tún ti kàn wá lára. Àtiwọ́n náà, you no get dog but you dey pack food for party. Adélé yín o, wọ́n lára ajá ń bẹ̀. Pẹ̀lẹ́ Mr. Snoop Dogg, gbogbo update yẹn la mọ bó ṣe ń lọ nígboro ayé. Máyégún gbogbo Made Men Autos, ẹ ṣe ẹ̀kú ìtọ́jú mi. Máyégún ọ̀fọ̀rọ̀ mi ṣeré tí yín ò ní bàjẹ́ sà.
Why she no go leave you? No be you dey give her 50K for ice cream before? Ẹgbà ọlọ́ bí òréré ẹnu tó mọ ice cream òun náà ló máa padà mú kókó abẹ́ bridge. Bó bá ṣe gbà láṣẹ máa fún. But no condition is permanent. Wọ́n ní if you know anybody wey never come back from village, tó lé ọlé ọdún tí ò tí ì padà, wọ́n lè fowó mọ́tò ránṣẹ́ sí o. Kò ní pé bẹ́ẹ̀ lílé dùn tó òró mọ́tò àti padà ni ó ti flex kọjá bọ́jẹ́ẹ̀tì ni. Ẹ̀ràn tí àwọn ọmọ tí ò níyà àti bàbá. Àwọn boys dẹ̀ ti protest. Wọ́n ní kí n máa sọ fẹ́yìn ladies pé even if na 300 for 100 naira orange, try dey buy when you dey go visit your boyfriend. Ẹ má lọ máa lọ lọ́wọ́ fìfo, ẹ bá kú débẹ̀ oúnjẹ náà lẹ́kùfẹ́ lọ jẹ. So máa try láti ẹ̀ ti pretend bí pé ẹ wà responsible. Ẹ máa jẹ́ lọ́dún tuntun náà nìyẹn. Ọmọ tí ò bá ti ra nǹkan ẹ má ṣílẹ̀kùn kó wọlé mọ́. Mo ti sọ fún yín pé lónìí pé kò ní pẹ́ àtọ̀, no time to take time, ọjọ́ ti ya òrùmọ́ wa lọ́wọ́. Kí sáré gbé yín níbẹ̀ kí n kà àwọn òròyìn sí ilé tí one time. Ìròyìn alákọ̀ọ́kọ́ tí màá fi bẹ̀rẹ̀ lónìí látòrí Zinoleesky máa ti bẹ̀rẹ̀. Zinoleesky explains breakup with Naira Marley sister, gives his pen. Zinoleesky ti sọ̀rọ̀. Ó ní, "I don't like girls that know everybody. I always know people all around." Preference àwọn ọkùnrin nìyẹn. Èmi náà like obìnrin tó bá ti wà popular jù. O ti mọ Faiz, o ti mọ Promise, o mọ Bazwan. Ó dágbà máa ta tẹ́tẹ́ náà. Ẹgbẹ́lẹ́lẹ́ wọ́tọ̀ náà. O ṣe ó kọ̀ bọ̀ olóòrẹ̀ tó ń ṣe ó kọ̀. The story no too clear like that. Make it clear, make it clear. Bí Zinoleesky ṣe sọ nìyẹn. Olóhùn àti Ṣùbọ̀mí àbúrò Náírà wọn làwọn ti part ways. Wọ́n ní iná àbúrò Náírà tó wá tweet lánàá. Ó ní màmá má no born woman no. That means pé ibo ni Ṣùbọ̀mí gan ti wá. Ṣé DNA la fẹ́ ṣe ni? Bàbá fẹ́ lọ research ní police station. Ọlọ́run ló kúnlẹ̀ mí passenger. Ìyá ọmọ ló mọ ọmọ tó ń bí. Ìròyìn eléyìí ló tún wà látòrí IG. Fuel price in Nigeria is going as high as 500 naira per litre and could possibly soar to 1,000 naira per litre. Ìgbà díẹ̀ náà ló kù, àsìkò díẹ̀ náà ló kù tí wọ́n fà á parí ẹ̀fà ẹrú wá dòmìnira. Ẹrú tó bá wise ni o, ẹrú ò bá wise tó yẹ pé PVC ló ń gbójúlé. Àánú yín ṣe mí tèmi ṣọlọ́n. Nigeria will be great again. Can I hear your loudest amen? Ìròyìn eléyìí ló tún kọ̀ sí mi. Cruise no dey tire Nigeria. Federal government to hire doctor from abroad. Ṣé you dey whine me? This same abroad táwọn èèyàn jápa sí. Federal government sọ pé àwọn ò ní issue against ẹ̀. Ẹ máa jápa as much as possible. Now they want to be hiring doctor from abroad. Yeah, Minister for Health said something. Said they want to be hiring them, in fact, via technology, so that they can be giving lectures to the universities, college, university hospitals. And whenever they have difficulties, those doctors in diaspora, they'll be teaching those ones back at home. Is that even making any sense? Why watch them go? Why not give them what they need to stay back at home? Whichever ways, what do I know? Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ INEC. 2023 general election may be cancelled or postponed. INEC ló ti sọ bẹ́ẹ̀. Ó ní pẹ̀lú gbogbo security issues tó ń ṣẹlẹ̀ káàkiri, if care is not taken, the election might not happen or might just be postponed. Bombing níbí, bombing lọ́hùn, àti sọ̀rọ̀ di Chinese movie. Ọjọ́ ló fẹ́ dá Nàìjíríà ṣáàjì Jet Li. In fact, robbery wàá ṣe nǹkan tó jájòjì mọ́. Kidnapping wàá dàbí eré ọmọdé, wọ́n ń gbéyàn lọ anyhow. Ga o. Ìròyìn tó tún ṣẹlẹ̀ yìí láti ọ̀dọ̀ Don Jazzy ni. Don Baba, bó ṣe ń lọ nígboro ayé nìyẹn.
Yeah.
Talking about cheating in Lagos, Numerous married women are in my DMs. Music executive producer Don Jazzy. Don Jazzy guy. Wọ́n ní pẹ̀lú ríǹgì ọwọ́ yín, ẹ̀yin Lords of the Ring, ilẹ̀ tún ṣe bìzàbìzà nílé ẹlòmíì. Ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhun, ọjọ́ kan àgbàgbé àti clear chat yẹn, ọjọ́ kan wàá gọrẹ, ọjọ́ kan wàá sùn gbàgbé. Be careful o, street is not smiling. Wọ́n wà nílé ọkọ tó lọ ń bìzàbìzà, tó bá ṣe normal from ilé ọkọ, you fit go back to street o. Àwọn tọ́nu aláàlọ́rọ̀ ayé yìí. Ìròyìn ilé ló ń wá látòrí IG náà ni. Talking about vote buying concerning the 2023 election. It is mainly the people that demand money from the politicians, actually Yul Edochie. Ibi tó ti ń sọ̀rọ̀ pé kó má ta ìbò, Mr. Macaroni was telling people not to sell their vote. Yul Edochie replied that it is people that are requesting for money. But to be candid, why would they request for the money? Does this money belong to the politician? Are they not stealing money? Let them ask for the money, collect the money, ask for the money, cash out, and decide whoever you want to vote for. That's my opinion though. Lady sends her elder sister packing for advising her to stop sleeping with multiple men. Ó nílé lórí òun advice landlord. Tenant òun advice. Ṣé o wá ìsàtọ̀ báyìí? Ó máa sùn tápẹ́ o. Passenger to advice driver. Ṣé tó àti trek nìyẹn? Ó nílé lórí lọ́ advice àbúrò ẹ̀. Ẹ̀rẹ̀ ti dẹrù ẹ síta. Advice yẹn ò ṣe. Ó lówó lọ́ advice. Ọgbọ́n. Oh, why is o? Jealous housewife declared wanted for allegedly burning her co-wife to death in Owerri, Imo State. That's a sad one from there. Everybody fit get mind say they wan marry another wife. So before your wife discuss am before you do am. So your mind fit carry am. Because last last marriage no go tey. But say one person don do, one person don peme. So na one from one prison to another. Òjòjì ya náà nìyẹn. Another news from here, from the educational sector of Nigeria, Enugu University raises bar for Harvard and others as it orders students to wear uniforms. So University of Enugu or Enugu University actually competing on setting up their own standard that their students have to put on uniform in a university. As they've said, this is to curb inappropriate dressing, harmless rags and all that. So I don't know. Àfẹ̀tẹ́lẹ̀ à ń palàpà lárapà. Are we concerned about giving quality education? But truth be told, in another way, like trying to see to the dressing is another form of education. If you attended OAU, you know it's for culture and learning. Of the greatest Ife, of the articulate Ife, school onífà easy lọ. Ó yẹ wọ ẹ̀gbọ́n ẹ̀ táyọ̀ láàrin oṣù ni. Ọlọ́run ló lẹ̀mí, Ọlọ́run ló lẹ̀mí graduate. Bí òrìṣẹ́ bí òrìṣẹ́, Ọlọ́run náà ló lẹ̀mí ẹ̀. Another news coming from diaspora. If I was told I would be struggling to make ends meet, I wouldn't even move to this USA, Nigerian lady laments. Àjò lè dàbí ilé, ẹ̀jẹ̀ àlọ́nà. Ẹ̀ ti dájò nísìnyí. Ti wàrà mí sílé. The truth is that in Nigeria, we do little when it comes to formal. I'm talking about formally, not informal. Formally, people that have works 9 to 5 are not private sector. I'm talking about the public In that 9 to 5, if they work, it doesn't go beyond 3 hours. Some don't even come to office. Nobody to checkmate them. And they go home with their salary. So when they move abroad, you think when the Igbo man is telling you work for 12 hours, actually just to do 5 hours and you go work before you chop. So na then they go dey talk say this work no pay, this wahala too much. Wahala no go too much. Wahala wahala everywhere. Because you go dey what they go dey pay you your money for obodo oyibo. Asiwaju Bola Ahmed Tinubu is even healthier than me, as I have diabetes and hypertension, which he has none. That is coming from the vice president aspirant for APC, saying Asiwaju Bola Ahmed Tinubu is healthier than him. A different a town hall, different. I wish them all the best in their aspiration to win the elections. This news is coming from the presidency. I was an orphan. I did not know my father. Buhari reviews. Yeah, sorry, eh? Sorry. But he said he did well. It turned out well. So being an orphan, the president is advising that we can do better. To everyone that has lost their parents, God give them fortitude to bear the loss and do well in life. Bó ṣe máa jẹ́ lápá abẹ́ nìyẹn. Ó ti sọ fún pé lọ́sẹ̀ ìṣókí lọ́bẹ̀ oge ni. Ṣùgbọ́n yé kí sáré advice yín kí n tó máa lọ. Most of yín tẹ́ pé ẹ̀kí rẹ̀ ń tó máa ya yín lówó, ẹ̀kí rẹ̀ ń tó máa ṣàánú fún yín. In fact, kò ń ṣogún ló ń jà lọ́pọ̀lọpọ̀ nù yín. But àwọn chances tẹ máa ń rí pẹ̀lú olóore, pẹ̀lú aláàánú, ẹ máa ń misuse ẹ̀. Ọ̀rẹ́ ni tó ń flex lónìí, ti tọrọ lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ ni tó ń bọ̀ lọ́la, ó ti ní, "Will you carry me out?" Ó tẹ wá àǹfààní wo ló lè ṣe fún un. There are some rich men out there, they just want someone that can actually give to them. The little you give to them, they will multiply it and do more than for you. But because you believe they have money, you don't have anything you can offer them. They should always offer you. That is why you are not getting it. Kò ṣe dáadáa, kò ṣe jẹ́jẹ́, kò ṣe normal. A máa rà àánú gbà, àánú ò ní wọ́n wá. Etí Ọba Fans Club, thank you for tuning in. We don't have much time today, that's why we can't even extend this program. God bless you for staying tuned. Fàyíìsì gangan lọ́lọ́ bọ́tìnì mi. Orúkọ tèmi ò yípadà, Ògúnlẹ̀ Ibrahima Èdè lórúkọ tèmi. Ọmọ onílé òkè tí nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Ákìmí tí wàá ní pòṣùpàrọ̀ láàrin ìràwọ̀. Ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ̀lẹ́ tó ṣùpà àṣẹ Olódùmarè ni. Bó bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi, wájú yín mi níjọra mi lójú. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tán. Á máa ríra bá ní. Kó òye ọjọ́ 8 mi ní gbọ́kú yín. Wọn ò ní kéde ikú tèmi náà. A máa lálàáfíà ara. A kú òpin ọ̀sẹ̀. Mo sọ wípé ó dàbọ̀, ire.
Etí ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.